Ẹ kú kàlẹ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹ kú dédé àsìkò yìí káàkiri gbogbo àgbáńlá ayé. Ó kí gbogbo ọmọ Yorùbá tí ń bẹ ní gbèrè òkun àti ọmọ Yorùbá tí ń bẹ ní ìgbèrè ọ̀sà. Èmi ọmọ yín náà ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ọyẹ́ ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Iṣẹ́ tí mo fẹ́ fún wa yìí, iṣẹ́ tí mo fẹ́ fún wa yìí, gbìyànjú kó o ṣe é. Kí ni mo wí? Gbìyànjú kó o ṣe é. Ọgbọ́n, gbìyànjú rẹ̀ kó o ṣe é. Ṣé ẹ mọ̀ yí pé ẹlòmíràn máa ṣiṣẹ́ tí àwọn òjìji fìrí tí wọ́n bá ti kojú bọnú iṣẹ́ rẹ̀ báyìí, báyìí wù kó lọ́lá tó, yóò sì wálẹ̀. Yóò wálẹ̀. Ah, ayé ò ní tàǹbà fún wa o. Ẹni ayé bá tàǹbà fún kò ní rómi sàndí rẹ o, kò ní rómi fọ́ra. Ayé ò ní tàǹbà fún wa. Wọn a máa tàǹbà fáwọn tó wà nílùú èbó, wọn a máa tàǹbà fún wọn. Gbogbo ẹ̀yin tẹ́ wà lájò, àjò ni ó jò fún yẹn, ní jò sájò. Ẹni ó bá jò sájò nǹkan dé, yóò máa tọrọ owó ni. Gbogbo wákàtí tẹ́ bá gbọ́ ètò mi yìí, ẹ̀ ní tọrọ jẹ. Àwa tá a wà láyìíká náà ní tọrọ jẹ o. Ẹ lọ ṣiṣẹ́ yìí, nǹka tí ó pè fún wa. Ìfiṣẹ́ yìí lẹ̀ torí kó lè ṣiṣẹ́ lọ́dọ̀ mi, ìfi wá kọ́sítọ́mà. Àwọn bàbá wa wọ́n ní ẹnìkan júbà fòògùn sínú kú. Ẹ já fi ìta kọjá àǹfààní fún yín. Ẹ lọ́ọ́ tọ́jú ewé oríjì tó tutù mìnìmìnì. Àwòrán rẹ̀ ló ń wò yìí o. Ewé oríjì tútù rẹ̀, ẹja yọ pọ̀. Ẹ wàá wá eré olóńgbò, orí olóńgbò mẹ́fà rẹ̀ lẹ́wà. Kí ni mo wí? Orí olóńgbò mẹ́fà, eku ẹ̀lírí mẹ́fà, ọ̀gà gbígbẹ mẹ́fà, ọ̀pọ̀lọ́ gbígbẹ mẹ́fà, ewé àlùpàídà òdìdí ataare mẹ́fà. Egbò túdè lọ́pọ̀lọpọ̀ á tó lé lórí. Ọ̀yá, ẹ gbaná sí ndì. Kí ni mo wí? Ẹ gbá iná sí ní ìdí. Tí ẹ bá ń jó lọ́wọ́, ẹ fi epo yíká ààrò. Ẹ tọ́jú ata ìjọsìn gbígbẹ, ẹ bù yíká inú agbada yìí, ẹ bù yíká inú agbada yìí. Ẹ ní dà sórí iṣẹ́ yẹn gangan o, ẹ fi yíká inú agbada ni o. Ẹ wá bò kó máa jó lọ. Ó ti ń jó, ó ti jó, ó ti jó tán. Ẹ sọ̀ kalẹ̀, ẹ lọ̀, ẹ lọ̀, ẹ lọ̀. Ọmọ ìyá mi, gbogbo ohun tó o bá fi lo nǹkan ni ọmọ yìí lò. Kí ni mo wí?
Gbogbo ọ̀nà tó o bá gbà lo nǹkan ni o máa lò ó. O lè fẹ́ kọ́ lò ó. Bàbá máa mu Pepsi fi lò ó. Tọ́ bá máa mu kílẹ̀ ń pé kọ́ ẹ̀ Kókà fi lò ó. Bọ́jẹ́tì fi lò ó. Ọ̀dọ̀wọ́ rẹ̀ wọ́n lọ́mọ tó fi lo nǹkan. Ẹ máa lò ó ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan. Ọ̀rẹ́ mi, ìdí aburú yóò já lára rẹ̀. Kì í dáa kéèyàn máa ṣiṣẹ́ bí erin kó máa jẹ̀jẹ̀ ìlírí. Ẹ̀gbọ́n táwọn wí, kì í kò dáa kéèyàn máa ṣiṣẹ́ bí erin kó máa jẹ̀jẹ̀ ìlírí. Bẹ́ẹ̀ lómi ṣe pẹ́ lókè òkun tó, kò yọ bílọ̀kù ẹyọ kan báyìí, bíríkì bí àṣà àwọn ará Kòtónú, bíríkì ẹyọ kan kò dáa yọ. Ẹlòmíì ralẹ̀ kò lè kọ́, ẹlòmíì kọ́ kò parí ẹ̀, ẹlòmíì tó àparí ẹ̀, ohun tí tó dúró lẹ́mìí rẹ̀ báyìí ni tà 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 tà, wọ́n di gbogbo ọ̀nà mọ́ àfi tó bá ta ilé yẹn. Ọlọ́run o, ayé ò ní gbọ́nà mọ́ wa lọ́wọ́, ọ̀nà wọn máa là ń jojúmọ́ ni. Ẹ máa lo iṣẹ́ yìí, ẹ jẹ́ àwọn ọmọ yín ó lò báyìí òun ò kéré tó, ayé ò ní dínà mọ́ wọn. Ṣé ń gbọ́? Iṣẹ́ yìí àṣínà ni, kì í jẹ́ káyé ó dínà mọ́ ni, kì í jẹ́ wọ́n ba nǹkan èèyàn jẹ́, gbogbo nǹkan èèyàn máa lọ ní gbẹdẹmukẹ. Mọ̀ ká fún yín ó pé o. Tẹ́ ẹ bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, ẹ má lò. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá ń dògì sára lọ́wọ́, ẹ má lò. Ó ti yé yín. Ẹ bá ṣe mògì tán, ẹlòmíì ọ̀gbọ́n Yorùbá débẹ̀ o. Tí ẹ bá ṣe bóbìnrin lásìkò tán, má dé díẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ bá dògì nù. Ìwọ tó o bá sì mọ̀ ipò jálágbèrè, má lò sẹ́yìí, kò ní ṣiṣẹ́ fún ọ, kò ní ṣiṣẹ́ fún ọ. Gbígbà tí èèyàn ń fògo ẹ̀tọ́ rẹ ni. Iṣẹ́ ìdáàpọ̀, ẹ lọ lò ó, ẹ fún mi lábọ̀. Ìtọ́jú ara ńlá ewé àtegbò léyìí tó péye, ìtumọ̀ àlá léyìí tó dángájíá, léyìí tí ò ní mú mẹ́ran wá má gbò wá, á tò fún ọ tó ìpè fún rẹ ló ṣe gbogbo ètò tó bá jẹ mọ́. Ẹ join private group, 5,000 lẹ́sàn wọlé, ẹ sì máa san fún 5,000 lóṣù. Ẹ fẹ́ béèrè nípa ìrìn àjò yín ni, owó lẹ́ẹ̀ fi béèrè. Ẹ wá bẹ̀ wá ń ṣẹ́ ni ẹ fẹ́ kí DHL ọba yín gbé, owó lẹ́ẹ̀ fi gbé, àdára fún wa. Má tijú, kàn sí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, èmi rèé o. Ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ máa rójú mi, èmi náà rèé. Ọmọ bíbí ìlú Ìṣẹ́yìn ni mí, ìlú Ìkòròdú ni mò ń gbé. Láti Ìkòròdú Garage wọ mọ́tò báyìí kù. Sọ fún mọ́tò yìí pé Emily bus stop ni wọ́n ti bọ́lẹ̀, Emily Street number 50 lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Àbẹ̀gbọ́n táwọn wí. Láti Ìkòròdú Garage wọ mọ́tò tí ń lọ báyìí kù, bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street number 50 lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Tó bá ti wá ilé lọ, tó bá ti wọlé yìí, fúláàtì mi lọ kọjú dẹnu ọ̀nà báyìí. Onídìí kan máa dára ẹ̀ láàmú. Ẹ́ yọ yẹ wá, kò ní yẹ ẹ lẹ̀. Nọ́mbà tí ń fún yìí ẹ̀ mọ́dọ̀ +2348032983298, +2348032983298. Nọ́mbà tí mo kọ́ filẹ̀ yìí hotline mi ni. Tó bá ti pè é direct tí ọlọ́mi jù sí Nàìjíríà ni. Bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ẹ̀. Jẹ́ fún ọlọ́kan sí +2348133155111, one mẹ́ta, +2348133155111. Méjèèjì yẹn hotline ni. Tẹ́ bá ti pè wọ́n direct tí ọ̀lọ́ mi ò sí Nàìjíríà ni. Ṣùgbọ́n tó o bá fẹ́ béèrè nípa ìrìn àjò rẹ, kọ̀dọ̀ lọ́wọ́ dúró.
Bí mo wà ní any country tí n bá wà, tó bá ti lè rí mi bá sọ̀rọ̀ ní WhatsApp ẹ̀, ń dọ̀ lóhùn. Ṣùgbọ́n wọ́n tó bá sí nínú private group, ẹ iṣẹ́ kan tẹ filẹ̀, ó ní òkété nú, ó ní kéde kan nú, ṣé tá a bá jókòó tó bá kọ́ ìní dọ̀ lóhùn, àfikọ́ wà ń bẹ̀. Àǹfààní wà láti join public group o. Láìpẹ́ láì jìnnà, ẹ máa bá mi pàdé lórí àwọn group wa tó wà ní Facebook láti ọjọ́ tó ti pẹ́. A fẹ́ máa operate padà. Àwọn èèyàn ń pè wá lórí ẹ̀ pé kájọ̀ ká máa bá wọn operate ẹ̀ padà, pé kó má jẹ́ lórí WhatsApp nìkan àbí YouTube nìkan. Ẹ ṣé. Now, ẹ jẹ́ n fún yín nọ́mbà orílẹ̀-èdè Benin: +229 54 65 19 28, +229 54 65 19 28. Gbà kan sí: +229 54 65 19 29, +229 54 65 19 29. Ní orílẹ̀-èdè Benin, mo wà ní Dégàkàn níbi Túndé Motors. Níbi Túndé tí ń ta mọ́tò ní, kì í ṣe ibi tí ń sìwé mọ́tò o. Ọba ti débi tí ń ta mọ́tò yìí, dúró níwájú rẹ̀. Ọ̀nà kan jáde wá lára ibi tí ń ta mọ́tò yìí, wọ́n pè ní Pàfẹ́. Ọ̀nà yìí ní ẹ rọra tọ̀ lọ́lẹ̀ bí ẹsẹ̀ bàtà 6. Ẹ wo apá ọ̀tún yín, ìyànà kan jáde wá láti bẹ̀. Tẹ́ bá ti sún sísàlẹ̀ yìí, ẹ rí Premier fún Aduat. Ìyànà tá jáde lọ́wọ́ ọ̀tún òun ni mò ń sọ o. Ẹ yà síbẹ̀, bẹ́ẹ̀ ṣe rọra yà síbẹ̀ kẹ́dẹ́, ẹ máa wọ̀ ọ́ kán, ẹ rí ìtaṣì gbangba kan. Upstairs ni wọ́n ń pè ní ìtaṣì o. Ẹ máa súnmọ́ ìtaṣì yìí lọ. Bẹ́ẹ̀ ṣe ń súnmọ́ lọ, ìyànà kan yà ní àgóṣì, ó yà ní apá òsì. Ẹ rọra tọ̀ ọ̀nà apá òsì yẹn, ẹ ka ẹsẹ̀ bàtà kéní karùn-ún, ẹ rí mọ́tò pípa kan níwájú yín. Iwájú ibi tí mọ́tò pípa yẹn wà, géètì dúdú kan tẹ rí, ẹ wọ bẹ̀. Fúláàtì mi ló wà nísàlẹ̀. Yóò yẹ wá, kò ní yé ẹ lẹ́hùn. Má tijú sọ̀rọ̀ ara rẹ̀. Ìrìn àjò ayé la pè é. O ò bínú èèyàn, ṣùgbọ́n wọ́n ń bínú rẹ̀. Ọ ò wádìí èèyàn, ṣùgbọ́n wọ́n ń wádìí rẹ̀. Gbogbo ẹni tí ó bá ti ní ga láyé, láyé ò ní wádìí rẹ̀. Kọ́ ọ má gbé Nàìjíríà, kọ́ ọ má gbé Benin, kọ́ ọ má gbé Burkina Faso, kọ́ ibi orí ọ sá lọ. Ṣé níjọ́ wọn bí ọ, ibi ọmọ rẹ ò jáde ni? Gbogbo ẹ̀dá èèyàn tí bí ọmọ rẹ̀ tó bá ti gbé placenta wáyé, wọ́n wádìí rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n wádìí rẹ̀. Ayé ó wádìí rẹ̀. Bẹ́ẹ̀ ni. Tó ayé ò dúró o, ìwọ náà má dúró o. Báwọn àbínú ẹni tí ń wádìí ẹni, ìwọ náà má fẹ̀dí rẹ̀ ta, má jáyé orí díẹ̀. Ayé ò ní mú wa o, ayé ò ní tàǹbà fún wa o. Tó òjò kì í rọ̀ kọ́tà sílẹ̀ o. Ọlọ́run o, olórí ẹnì kọ̀ọ̀kan wa kò ní dojú ìjà kọ wa o. Gbogbo ẹni ọba ní báwo láti ṣe ọkọ̀ náà tá a gbégbá ọdọ olùkọ́kìtì bò ẹ́ ọkọ ni wọ́n fi sìnkú àgbẹ̀ o. Ọwọ́ ara rẹ̀ nìkan máa fi síra rẹ̀ o. Bí ọ̀gẹ̀dẹ̀ bá dúró sí, ibẹ̀ náà lásọ rẹ̀ ya mọ́ra. Orí ọ̀gẹ̀dẹ̀ lọ̀gẹ̀dẹ̀ sì fi rẹ̀ rù. Gbogbo ẹni tí bá ń wádìí wa àbí tí ń wá ṣubú wa, orí rẹ̀ nìkan máa gbé. Níbi tó dúró sí, ibẹ̀ ní ká sọ rẹ̀ ọmọ ya mọ́ra. Kọ́dí wèrè káyọ́ má rí wò, kórí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀. Ire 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 kàbìtì.